الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلام. يا ربنا يا ربنا ṣàlékún ìṣọ́ rẹ̀ fún ṣéhù wa.
Ya Rabbana,
Ya Rabbana ṣàlékún ìṣọ́ rẹ̀ fún ṣéhù wa. Iná lànà rí jù àti fátán láì wà lánà kúlù kìlà mọ́ta zàkà mọ́ta. Ya Rabbana, Ya Rabbana ṣàlékún àánú rẹ̀ fún ṣéhù. Akakadirihi wa miqdaril azim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد
صلى الله عليه وسلم
على آله وأصحابه وكل من صر على منهجه إلى يوم الذي لا ينفع المال والبنون إلا من أتى الله بقلب السليم.
آمين.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àṣẹ ìkẹ́ àti ìgẹ̀ fún Adéwálé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọpẹ́ náà kó má mọ lórí àwọn nìkan, àwọn aráalé wọn, àwọn ìyàwó wọn, àwọn sàábà wọn, àtàwọn tábì tàbíyìn tí wọ́n jọ lògbà. Ọpẹ́ náà kó tún ṣàn lọ lórí àwọn òbí wa, àwọn ọ̀gá wa, àwọn àfáà wa tí wọ́n sọ wá da ohun tí a dànù ayé lẹ́nu.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Gbogbo àwọn bàbá tán sọ wá déyàn.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Tajúlí àdábì tajú mùmíní.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Bàbá Búwájí nínú wọn ló wà.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Àkàndé Sàlámì bàbá Lámúnigun.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Bàbá lára àárọ̀ nínú wọn náà wà.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Àrẹ̀mú Ayọ̀ ló nínú wọn ló wà.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Àkànbí Ọlánàṣẹ nínú wọn náà wà.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Àkàngbé ọlọ́rẹ́ nínú wọn náà wà.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Bàbá Mojó yín nínú wọn náà wà.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Àkànbí Àlì ọmọdé wọlé.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Torí pé wọ́n ṣe púpọ̀ nínú ayé wa.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Gbogbo àwọn bàbá
Látòkè délẹ̀.
Ó di dandan ká ṣàdúrà fún wọn.
Bismillahi lílá fi kúrú Allah.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ní ẹ̀yìn láti ìgbà tá a dúpẹ́ fún Ọlọ́run tán,
Nígbà tá a ti lè dúpẹ́ fọ́lọ́run tán, káàkiri ànábì, àwọn tó sọ wá dé èèyàn tá a ti kí wọn, tá a gbàgbé wọn.
tá kí Ànábì, àwọn tó sọ wá déèyàn, tá a gbàgbé wọn, Ọlọ́run máa ṣàwọlá wọn.
Ọlọ́run wọlá wọn.
Ìjókòó tí a wá jókòó Ọmọ náà.
Ìjókòó tá a wá jó lónìí. Ọmọ náà.
Ọlọ́run máa sábà ní ṣe lọ́mọ.
Àmín.
La ilaha Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Wala la ilaha illallah. Muhammadu Rasulullah sallam.
Ẹni akí bàbá ọlọ́mọ,
Àwa kí bàbá ọlọ́mọ.
àti kí ìyá ọlọ́mọ.
Adẹ̀ kí ìyá ọlọ́mọ.
Àwa kí ìyá ọlọ́mọ àgbà.
Àwa kí ìyá ọlọ́mọ àgbà.
Ẹ ṣeun.
Kí gbogbo ẹbí,
Àwa kí ẹbí àtàrà.
àti kí ọ̀rẹ́.
Àwa kí ọ̀rẹ́ náà.
Irú nǹkan rẹ̀ báyìí, Ọlọ́run níjọ́ wọ́n náà rẹ̀.
Irú nǹkan rẹ báyìí.
Àmín ya Allah.
Ẹni abá bàbá ọlọ́mọ dúpẹ́ fọ́lọ́run.
Abá bàbá ọlọ́mọ dúpẹ́ fọlọ́run.
Àbá wọn dúpẹ́ fọ́lọ́run.
Àbá yín dúpẹ́ fọlọ́run.
Èyí tọ́ba tó ní í ṣe fún yín lénìí,
Ìtọ́ba tó ní tó wá ṣe fún yín lónìí.
ipá ò rà, agbára ò rà, owó ò rà, ọlá ò rà.
Ipá ò rà, agbára ò rà, owó ò rà, ọlá ò rà.
Nínú mo fẹ́ mo fẹ́ Ọlọ́run, ó jẹ́ ṣe fún yín rán.
Nínú mo fẹ́ mo fẹ́ Ọlọ́run. Ó wá ṣe fún yín rọrùn.
Irú tó ṣe fún yín yìí làwọn kan fi di world best, tí wọ́n fi di star lọ́dọ̀ ọkọ olóyún, tí wọ́n ń wá fàájì flusher kiri.
Irú tó ṣe fún yín yìí. Ni làwọn kan fi world best. Tí wọ́n fi di star. Lọ́dọ̀ ọkọ olóyún. Tí wọ́n wá fàájì plus àkiri.
Wọ́n fọ́ fọ́ fọ́, wọ́n fọ́ fọ́ fọ́, wọ́n fọ́ fọ́ fọ́, tí ẹ̀dọ̀ fi yọ tán.
Mọ́ wá fọ́fọ́fọ́. Mọ́ fọ́fọ́fọ́. Mọ́ fọ́fọ́fọ́. Tẹ̀tẹ́jọ̀ fi wá yọ tán.
Wúńbù ó yọ tán, wúńbù ó yọ tán.
Ó wá yọ tán. Ó nà tún yọ tán.
Kẹ́ ẹ fi lè mọ pàápàá oore tí ọba tó ní í ṣe fún.
Kẹ́ ẹ fi wá lè mọ pàápàá oore tọ́lọ̀ ṣe fún yín.
Ọlọ́run sọ náà Al-Qur'an ba'da a'udhu billahi minash shaitani
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lillahi mulku samawati.
لله ملك السماوات والأرض.
Ọlọ́run ní ìkápá sánmà àtilẹ̀.
Ọlọ́run ní ìkápá sánmà àtilẹ̀.
Àwọn Ọlọ́run ọwọ́ wa ní bẹ.
Àwọn Ọlọ́run ọwọ́ wa níbẹ̀.
Tó bá wù wá, a ní kó rùn ràn.
Tó bá wù wá. Á ní kó rùn ràn.
Tó bá wù wá, a ní kójò rọ̀.
Tó bá wù wá. Á ní kójò rọ̀.
Tó bá tún ṣe sàá, a ní kó yẹ mú.
Tó bá tún ṣe sà. Á ní kó yẹ mú.
Tó bá tún lọ díẹ̀, a tún da oru síta.
Tó bá tún wá lọ díẹ̀. Á wà dúró síta.
لله ملك السماوات والأرض.
Irú agbára yìí kò sí lọ́wọ́ ọmọ ẹ̀dá èèyàn kankan.
Irú agbára yìí. Kò sí lọ́wọ́ ọmọ ànábì Ádámù kankan.
Àfọ̀bà tó ní wá.
Àfọ̀bà tó ní wá.
يخلق من يشاء.
Ọlọ́run ní bó ṣe wù mí Ọlọ́run ni mo dẹ́yìn èèyàn mi.
Ọlọ́run ní bó ṣe wò mí Ọlọ́run. Ni mo dẹ́yìn èèyàn mi.
Mo dá Lárúbáwá nínú yín.
Mo dá Lárúbáwá nínú yín.
Mo dóyìnbó nínú yín.
Mo dé ìbò nínú yín.
Mo déyàn dúdú nínú yín.
Mo déyàn dúdú nínú yín.
Kò dúdú kò pupa.
Kò dúdú kò pupa.
Mo dá
Mo dá nínú yín.
يخلق من يشاء.
àfín. Àwọn Ọlọ́run náà la ṣe bẹ́ẹ̀. Mo dá gíga.
Ọlọ́run ní mo dá gíga.
Mo dá kúkúrú.
Mo dá kúkúrú.
Mo dẹ́ni tó sanra.
Mo dẹ́ni tó sanra.
Mo dẹ́ni tó tínrín.
Mo dẹ́ni tó tínrín.
Gbogbo ara yìí kò sẹ́ni tó lè ṣe.
Gbogbo àrà yìí. Kò sẹ́ni tó lè ṣe.
Àfọ̀bà tó ní wá.
Àfọ̀bà tó ní wá.
يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكورا.
Wayahabu liman yasha. Ọlá tún ní tó bá wù mí,
Ọlọ́wọ́ ní tó bá wù mí.
a ní kẹ́lòmíì máa bímọ.
Á wà ní kẹ́lòmí máa bímọ.
Ó máa bí lọ lóbìnrin.
Kó máa bí lọ lóbìnrin.
Kó bí gba ọmọ.
Kó bí gba ọmọ.
Kó bí gba ọmọ.
Kó tún wá bí igba ọmọ.
Kò ní bí ọkùnrin.
Kò ní bí ọkùnrin, ọkùnrin ẹyọ kò ní sí aṣọ obìnrin ó máa bí.
Ó tún ti torí ẹ̀ kó fẹ́yàwó mi.
Kó wá fẹ́yàwó mi.
Kó tún fẹ́yàwó mi.
Kó tún wá fẹ́yàwó mi.
Kó tún fẹ́yàwó mi.
Kó tún fẹ́yàwó mi.
Kò ní bọ́kùnrin.
Ọlọ́wà ní òtún ní bọ́kùnrin obìnrin náà ló sùn mọ́.
ويهب لمن يشاء الذكورا.
Ọlọ́run ní àtúnṣe fáwọn míì.
Ọlọ́run náà tún wá ṣe fáwọn míì.
Káwọn máa bọ́kùnrin lọ ní.
Káwọn máa bọ́kùnrin lọ ní.
Ọkùnrin ní.
Ọkùnrin ní.
Ọkùnrin ní.
Adékúnlé nìyẹn.
Ọkùnrin ní.
Ọkùnrin ní.
Ọkùnrin ní.
Ọkùnrin ní.
Wọn ò ní bóbìnrin.
Kò ní bóbìnrin.
Ọlọ́run wá tún ní wọ́n yà jẹ́
أو يزوجهم ذكرانا ويجعل لمن يشاء أقيما.
Bàbá ọlọ́mọ, ibi tẹ́ ti máa dúpẹ́ fọ́lọ́run.
Bàbá ọlọ́mọ. Ibi tẹ́ ti dúpẹ́ fọ́lọ̀ ní.
Ọlọ́run ní wáyà ja'alu Allahu
ويجعل من يشاء أقيما.
Ọlọ́run ní nínú ọlá wa bákan náà.
Ọlọ́run wá nínú ọlá wa bákan náà.
Àníkẹ́lòmíì wá sáyé.
Á wà ní kẹlòmíì kó wá sáyé.
Kò ní bímọ.
Kò wá ní bímọ rárá.
Ó fi padà sọ́dọ̀ ọba tó ní.
Wá padà sọ́dọ̀ ọba tó ní.
Yóò fẹ́yàwó kìíní.
Yóò fẹ́ yàwó kìíní.
Wọ́n lè ní star wọn ò bára wọn mu Fẹ́yàwó mi.
Wọ́n ní star wọn ò bára wọn mu ní. Yóò tún fẹ́ lómi.
Wọ́n tún ní star wọn ò bára wọn mu.
Wọ́n ní star wọn ò bára mu.
Títí tí ó fi jáde láyé.
Tí ó fi jáde láyé.
Kò ní gbọ́ pó.
ويجعل من يشاء
Kò ní gbọ́ pa. Àwa bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwa bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó ṣe nírọ̀rùn fún yín.
Ó wá ṣe ní rọrùn fún yín.
Ẹ wọlé tọ̀yá wa.
Ẹ wá wọlé tọ̀yà.
Ó dọ̀bẹ̀.
Ó wá dọ̀bẹ̀.
إنه عليم قدير.
Innahu alimun, Ọlọ́run ní àwọ Ọlọ́run lọba tó mọ̀, ọba onímímọ̀
Ọlọ́run náà wọ Ọlọ́run lọ́bọ ní mímọ̀.
tó ṣe wípé ẹni tí a fún lọ́mọ, àwọ Ọlọ́run la mọ̀dí tí a fi fún lọ́mọ, àwa la mọ̀dí.
Ẹni tá a fún lọ́mọ, àwa lamọ̀dí tá a fi fún lọ́mọ, àwa lamọ̀dí.
Bó ṣe Ọlọ́run ní ó lè jẹ́ wípé ọmọ tí a máa fún,
Ó lè jẹ́ ipò ọmọ tá a máa fún, òun ní ó ṣekú pa, òun ní ó mọ̀ra re, òun ní ó wọ aṣọ lórúkọ bú.
òun ni ó ṣekú pa, òun ni ó múra rè, òun ló sọ lórúkọ bú.
Innahu alimun qadir.
Àlímọ̀
Ẹrú wa sì ni àfẹ́kẹ́ kó fìtínà nú ayé,
ẹrú wa sì ni àwọn abẹ́jẹ́ kò fi sí náà nínú ayé, àwa ní fún lọ́mọ, àwa fún lọ́mọ, àwa fún lọ́mọ.
àwa fún lọ́mọ, àfún lọ́mọ. Ọlọ́run ní mo ti pé kádàrá yẹn bẹ́ẹ̀
Ọlọ́run ni mo ti pín kádàrá yẹn bẹ́ẹ̀ lórí gbogbo ẹrú.
lórí gbogbo ẹrú, ní tá a bá kọ fẹ́rú àbí ní tá a bá kọ mọ́ ẹrú ni ẹrú ò wá sílé ayé.
Ìta àbákọ fẹ́rú, ìta àbákọ mẹ́rú, ilẹ̀ ẹrú ò wá sílé ayé.
Fíìmù tá ti yà lọ́rùn ni wọ́n wá play késẹ̀tì fún wa láyé,
Fíìmù tá a ti yà lọ́run ni wọ́n wá pílé kẹsẹ́ẹ̀tì rẹ̀ fún aláyé ń bì tó ti wọ DVD.
fíìmù tó ti wọ DVD.
Innahu
O ò sí ń bẹ̀ ńgbà tó ń yà,
O ò sí ń bẹ̀ nígbà tí wọ́n yà á.
ó wá lóòrí fọ́tò ẹ̀ ń bẹ̀,
alimun qadir.
O wá lò rí fọ́tò rẹ̀ ń bẹ̀ ìgbà tó ò sí ń bẹ̀.
ìgbà tó ò sí ń bẹ̀, ọba tó ro dáadáa ròyìn kò ní dìbànújẹ́.
Ọba tó wà rò dáadáa ròyìn kò ní dìbànújẹ́.
Àsìkò tọmọ yìí wọnú ẹbí, òrè yín ó máa lékún, àrísìkí yín ó máa lékún,
Àsìkò tọ́mọ ìwá wọnú ẹbí yìí, òrè yóò máa lékún, àrísìkí yóò máa lékún,
Àmín.
ìgbà èéfín yín ó máa lékún, ìyá ọmọ ibi tọmọ gbà jáde, àìsàn ò ní wọbẹ̀.
ìgbà rẹ̀ yóò tún máa lékún, ìyá ọmọ, ibi tọ́mọ wá gbà jáde, àìsàn oníwọbẹ̀.
Àmín. Àmín.
Nínú gbogbo ìdílé gbogbo wa,
Nínú gbogbo ìdílé gbogbo wa yìí, àbúrò ò ní
àbúrò ò ní wọbẹ̀.
Àmín.
wọbẹ̀.
Àmín.
Amina.
Ànábì wa Muhammad
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallama.
sallam, ó ní tí a bá rírù ìjókòó báyìí
ó ní tá a bá ti lè rírù ìjókòó báyìí tí wọ́n bímọ,
tí wọ́n bímọ, Ànábì ní kí a ka ìjọ méje
Ànábì wa ní ká ka ìjọ méje
tí òǹkà ilẹ̀ Yorùbá fi ń jẹ́ ìjọ, wọ́n wá ka òǹkà pé ìjọ mẹ́jọ.
tọ́ka ilẹ̀ tí Yorùbá bá ń jẹ́ ọjọ́ mẹ́jọ.
Ànábì ní a gbọ́dọ̀ rí nǹkan mẹ́rin.
Ànábì wa ní a gbọ́dọ̀ rí nǹkan mẹ́rin.
Al-awwalu.
Nǹkan mẹ́rin gbọ́dọ̀ dúró kó tó di pé ìsọmọlórúkọ wáyé.
Nǹkan mẹ́rin gbọ́dọ̀ dúró kó tó wá di pé sọmọ lórúkọ ló wà wáyé.
Al-awwalu.
Àkọ́kọ́ níbẹ̀, láàrin ọkọ àtìyàwó,
Àkọ́kọ́ níbẹ̀, Ànábì ní láàrin ọkọ àtìyàwó, ìjẹ́ ìgì bẹ láàrin yín.
ìjẹ́ igi ń bẹ láàrin wọn?
Ó wà.
Alhamdulillah,
Alhamdulillah.
Ó wà o.
alhamdulillah.
Asani.
Màmá wa nìṣẹ́.
Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, Ànábì ní tá bá wà nírú ìjókòó yìí,
Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, Ànábì wa ní tá a bá bẹ nírú ìjókòó yìí, tí a bá wá jẹ́ mùsùlùmí gidi níjọ́ mẹ́jọ, ká fárí ọmọ wa.
tí a bá jẹ́ mùsùlùmí gidi, níjọ́ mẹ́jọ àfi ká fárí ọmọ wa. Ǹjẹ́ a ti fárí fọ́mọ wa yìí?
Ẹ ti fa láàárọ̀ yìí.
Alhamdulillah, màmá wa ń sẹ̀rí ìyá àlùbáríkà.
Alhamdulillah. Asalisu.
Ẹlẹ́ẹ̀kẹta, Ànábì ní tí a bá bímọ báyìí,
Ẹlẹ́ẹ̀kẹta, Ànábì wa ní tá a bá ti lè bímọ báyìí, ká wá fọ́mọ lórúkọ gidi.
ká fún ọmọ lórúkọ gidi, torí pé orúkọ ọmọ ìjánu ọmọ.
Orúkọ ọmọ onídàánú ọmọ.
Wọ́n ní wọ́n sọ Abdulrahman, ẹ wá ń pè ní Abudu, Abdul, Abdul, ẹrú ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mọ́ni wọ́n sọ Abdulrahman, ẹ wá pè lábùdù, Àbùdù, Àbùdù, ẹrú ní jàbùdù.
Tẹ́ni náà bá wá tàfánú ayé títí,
Tó bá wá ń tàbà nínú ayé títí, tó wá ń dèrò ẹ̀yìn, kò ní mọ ibi tádàwọ̀ tí bá ń gbàrú kìtì sí géètì.
tó bá wá ń dèrò ẹ̀yìn, kò ní mọ ibi tádánwò ti bóun, torí pé àwa náà la tẹ ẹrú mọ́ lára.
Àwa náà la tẹrú mọ́ la.
Allahu akbar.
A dúpẹ́ fún Ọlọ́run fún orúkọ tí ìdílé yìí mú wá.
Adúpẹ́ fọ́lọ́run. Orúkọ tí ìdílé mú ọkọ̀ àlùbáríkà ní.
Ẹlẹ́ẹ̀kẹrin níbẹ̀, Ànábì ní tá a bá bí ọmọkùnrin báyìí,
Arọ́bíù.
Ànábì wa ń ta bá ti lè bí ọmọkùnrin báyìí, tó bá dijọ́ mẹ́jọ, ká pa àgbò ńláńlá méjì.
tó bá dijọ́ mẹ́jọ, wọ́n ní ká pa àgbò méjì. Tó bá ṣe pé obìnrin ni, wọ́n ní ká pa àgbò kan.
Tó bá ṣe ikóbìnrin ni, ká wá pa àgbò ẹyọ kan.
Ànábì ò tún wá fẹ́ nira fún wa.
Ànábì ò wá fẹ́ nira fún wa.
Wọ́n ní tó bá ṣe pé àgbò kan péré náà lágbára wá ká,
Ká sí pàgbò kan pé lágbára wa bá ká bímọ ọkùnrin, ká pa àgbò ẹyọ kan náà.
pé ká pàgbò náà. Ǹjẹ́ ẹran súná ti wà nílẹ̀
Ṣé ẹran súná ti wà ńlẹ̀?
Ah! Ó wà nílẹ̀.
tó tóbi síbẹ̀,
Méjì ni ó wà nílẹ̀.
tó kì síbẹ̀?
Dáná lọ.
Bẹ́ẹ̀ ni.
Akbar.
Ọlọ́run ò ní jó bàjẹ́.
Ọlọ́run ìjọba ó wà ní bàbá ọlọ́mọdé rẹ́rìn.
Ọlọ́run wọlá àlùbáríkà bàbá àgbà yọlò.
Ọlọ́run wọlé àlùbáríkà bá wa àgbà láyọ̀ lò.
Ọmọ tí a wá sọ
Radiyallahu.
Ọmọ tá a wá sọ lóko lónìí, Ọlọ́run ṣe lọ́mọ
lórúkọ léni, bá a ṣe lọ́mọ alálùbáríkà.
Amina.
àlùbáríkà.
Àsìkò tó wọnú ẹbí wa,
Ẹsẹ̀ amina.
Àsìkò tó wọnú ẹbí wa, kọ́lá bàbá máa lékún, kọ́lá bàbá máa rọlẹ̀.
kí ọlá bàbá ó máa lékún, ọlá bàbá má rilẹ̀. Ibi tí ọmọ náà gbà jáde lójú ìyá, àìsàn kó má wọ bẹ̀.
Ibi ọmọ náà gbà jáde lọ́dọ̀ yá, àìsàn kò ní wọbẹ̀.
Amina.
Ọlá láháùlà
Wala quwwata illa billah.
ní jojúmọ́ jojúmọ́ lónú àlórí.
Jojúmọ́ jojúmọ́ lóore wọlé.
Lórí wọlé.
Ní ọjọ́ tánà ìkẹ́ ìkẹ́ dàgbà, bọ́lọ́hún dọ́mọ náà ní kìlọ̀ mọ́.
Tóní ọjọ́ tánà ìkẹdàgbà kọlọ́ńdọ́mọ sí Malik lọ́mọ ń jẹ́.
Jojúmọ́ jojúmọ́ lórí tó ní ọjọ́ tánà ìkẹ́ dàgbà,
Jojúmọ́ lóore wọlé tóní ọjọ́ tánà ìkẹdàgbà kọlọ́ńdọ́mọ sí Malik lọ́mọ ń jẹ́.
sí Màlíkì jojúmọ́
Jojúmọ́ jojúmọ́
Jẹ́jẹ́
jojúmọ́
lóore wọlé tóní ọjọ́ tánà ìkẹdàgbà kọlọ́ńdọ́mọ sí Akóredé lọ́mọ ń jẹ́.
lóní ọjọ́ tánà ìkẹ́ dàgbà. Jojúmọ́ jojúmọ́ lórí
Lóore Wọlé tí tó ní ọjọ́ tàná ìkẹdàgbà kọ́lọ́hún dọ́mọ sí Àkórèdé lọ́mọ.
Ẹ ṣeun o. Tí lọmọ ń jẹ́.
Jojúmọ́ jojúmọ́ lóore ń wọlé tó ní ọjọ́ tàná ìkẹdàgbà kọ́lọ́hún dọ́mọ sí ọlá ìtàn lọ́mọ ń jẹ́. Jojúmọ́ jojúmọ́ lóore wọlé tó ní ọjọ́ tàná ìkẹdàgbà kọ́lọ́hún dọ́mọ sí
Hello? What's going on here?
máa ń jẹ́.
What is going on here? Call up for crying out loud. I have been calling you for the past 2 days. Oh, the P call me. What is going on?
Mistakes mi.
What do you mean it's okay?
No, Feyi.
It is not okay.
Feyi. Feyi.
Ẹdùnà, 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 kí ló ń ṣẹlẹ̀?
Calm down, please.
Can you talk to me? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Calm. Who is Kola? Go out. I'll come and meet you right
What do you mean go out? Excuse me, who are these people?
Kò yé mi.
Ta ló ń jẹ́ Kọ́lá kájúwèé ilé tó ń lọ fún wọn?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ní sùúrù, ṣé ti gbọ́? Ẹ ní sùúrù.
Ẹ ẹ wo.
Yes, you need to talk to me now. What is going on?
Please.
Sweetheart, sweetheart.
You can see what is going on, right?
I don't know what is going on.
Oh, hold on, hold on, hold on. Go out, I will meet you outside.
No, I am sorry, I cannot go out.
Baby, kí ló ṣẹlẹ̀?
You need to talk to me now.
Okay, no, Afa, Afa, Afa. Ah, ah.
Kola.
Ẹni I'm a continue. Nǹkan tá ṣe yẹn very soon. So see, ẹ má worry, kò sí problem.
Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí problem.
Ẹja mọ̀, ẹja mọ̀.
Wọ́n wá bá wa ṣe àjọyọ̀ ni.
What?
Allah.
Àjọ wa ṣàjọyọ̀ ni.
Wọ́n ti wá ṣe báwọn.
So, ọ̀rẹ́ mi ni ó ń bínú pé
Excuse me?
Wọ́n ṣe wá ṣe báwọn.
mi tètè sọ fóònù ni, ẹ má bínú.
Ok, ó yé wa.
Ìyẹn náà wà, ìyẹn náà dà, àbí kò yé mi nì.
Yeah.
Don't spoil
Àti ṣìkó máa lọ báyìí.
Okay?
Hey, hey.
Okay, you don't want me to spoil your life, but you want to spoil my life.
How?
Right?
Fèyí náà.
You need to talk to me right now.
Ẹ kúrò náà.
What is going on here?
Kò yẹ ẹ sùn, kí ló ṣẹlẹ̀?
Ẹ má worry, má worry, tá ní so.
Ẹ
Àmà ẹ sà, ẹ máa continue tọ̀dọ̀ tí yín, ẹ máa bá nǹkan tí ẹ ń sọ lọ.
Ó ti yé mi. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Jojúmọ́ jojúmọ́.
Don't you dare touch me!
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kò yé mi náà.
Ẹ sì náà bá yín ṣàjọyọ̀ ni. Èwo leléyìí níbi àjọyọ̀?
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀?
Fèyí,
Ṣé wọ́n sì lé yà ni?
Ẹ gbà mí.
Fèyí, Fèyí, stop, Fèyí, Fèyí.
Ṣé wọ́n sì lé yà ni? Ah,
Ẹ má wò mí ràn o.
La ilaha illallah.
Èwo ló tẹ̀ yọ báyìí?
A'udhu billahi. A'udhu billahi minash shaitanir rajim. A'udhu billahi minash shaitanir rajim.
Nǹkan tó ń ṣẹlẹ̀, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
A'udhu billahi minash shaitanir rajim.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ah, la ilaha.
Dáre.
Ah,
Kí ló ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Sọ fún mi.
Can you all just calm down?
Tell me what is happening.
Okay,
Ẹ̀yin àfà, ẹ má bínú sí mi.
Yes, ma.
okay.
Ṣé rí bí mo ṣe wà yìí, mo respect Ọlọ́run gan.
Ah,
Mo dẹ̀ respect gbogbo ẹ̀yin èèyàn Ọlọ́run.
pẹ̀lú kinní wọ̀nyí. Ah,
Fèyí!
Excuse me?
ah, okay.
Mo ò bá tìjà wá. Ṣó ti yé yín? Èmi àti Kọ́lá la jọ ní business ń bí.
Ah.
So, máa bẹ̀
Àfàlà
Hey, just
everybody kẹ́ má dà sí.
Who is called this
No,
Just stop this right.
house?
we need to talk right now.